Lórí ayé wa, a sọ wípé ẹ ṣé, Ọlọ́run àánú, torí àánú rẹ̀ dúró lórí ayé wa. Àmọ́ pẹ́ wá wá, ẹ ṣé o bàbá, torí àánú rẹ̀ dúró lórí ayé wa. Àwí pé ẹ ṣé, Ọlọ́run àánú, torí àánú rẹ̀ dúró lórí ayé wa. Àwí pé ẹ ṣé, ọ ṣé o bàbá. Arúgbó ọjọ́, mo gbé ọ̀gá o, ẹ máa ṣe o olóore wa. Arúgbó ọjọ́, arúgbó ọjọ́, mo gbé ọ̀gá o, ẹ máa ṣe o olóore wa. Arúgbó ọjọ́, agbanilágbàtàn o, àmọ́ pẹ́ wá wá lórí ayé ọlọ́pẹ́. Arúgbó ọjọ́, àgbé ọ̀gá o, ẹ máa ṣe o olóore wa. Arúgbó ọjọ́, àgbé ọ̀gá o, àyàn lógo, ẹ máa ṣe o olóore wa. Lily of the valley, àyàn lógo fún dídá wa sí. Ẹ ṣé o bàbá, arúgbó ọjọ́, àgbé ọ̀gá o, ẹ máa ṣe o olóore wa. Arúgbó ọjọ́, àgbé ọ̀gá o, ẹ máa ṣe o olóore wa. Àwa tínú wa bá dùn láti bá ọlọ́pẹ́ yọ̀, ẹ jẹ́ á dìde ká jó sí orin yẹn. Ẹ jẹ́ ká jọ yìn lógo, torí Ọlọ́run dára sí wa, ní pàtàkì jùlọ ọlọ́pẹ́ Jésù. Àgbẹ̀gà o, gbogbo ìdílé Jésù o, ẹ̀yin lolóore wa, ẹ ṣé. Ẹ mà ṣe o, olóore wa. Ìbá máa ṣe pé ẹ̀yin lẹ́wà ní tiwa o, kí ni àbá máa wí nírú àkókò yìí o? Arúgbó ọjọ́, àyìn ológo, ẹ máa ṣe o olóore wa. Arúgbó
Arúgbó ọjọ́,
àgbé ọ̀gá, àyìn ológo, ẹ máa ṣe o olóore
jùlọ.
Ọlọ́pẹ́ Jésù, mo bá ẹ yọ̀, mo bá ẹ jó o. Orí Ọlọ́run lórí ayé rẹ kò má láfiwé. Arúgbó ọjọ́, abọ́lọ́pẹ́ yìn ọpẹ́ o, ẹ má ṣe o olóore wa. Arúgbó ọjọ́, àgbé ọ̀gá o, ẹ má ṣe o olóore. Óyá bẹ̀dá kò jíjó ọpẹ́, bẹ̀dá kò yìn ló, bẹ̀dá kò jíjó ọpẹ́, kò yìn, bẹ̀dá kò jíjó ọpẹ́.
Ọpẹ́ bẹ̀dá kò yìn lógo, bẹ̀dá kò jíjó ọpẹ́, kò yìn lógo, bẹ̀dá kò jíjó ọpẹ́, bẹ̀dá kò jíjó ọpẹ́. Hey! Arúgbó ọjọ́ àyàn lógo, ẹ máa ṣe o olóore.